Alaikum wa rahmatulahi wa barakatuh.
Alaikum wa rahmatulahi wa barakatuh.
Àlàáfíà Ọlọ́run kó máa bá gbogbo wa o.
Ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa.
Gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
Lótìtọ́ lòdodo ni àrùn coronavirus ń bẹ o.
Tí ó sì ń da gbogbo ayé láàmú.
Ẹ jẹ́ ká kún fún ìbẹ́lọ́hun.
Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló ti lọ sí i.
Tí ọ̀pọ̀lọpọ̀ sì ń bẹ lórí ìdùbúlẹ̀ àìsàn COVID-19.
Kí la lè fi dẹ́kun àrùn yìí?
Ká máa fọwọ́ wa lóòrèkóòrè.
Fún 20 ìṣẹ́jú àáyá.
Ká fi ìgúnpá wa bo ẹnu wa.
Tá a bá fẹ́ wúkọ́ tàbí tá a bá fẹ́ sín.
Bẹ́ẹ̀ dẹ̀ ni kí gbogbo wa máa fi sanitizer pọ́wọ́ wa lóòrèkóòrè.
Ká máa ṣètọ́jú àyíká wa.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a dẹ́kun àwùjọ elérò.
Kò sí òde orin.
Kò sí òde ijó.
Kò sì sí ààyè fún ìrun Jímọ̀.
Mo ń lọ kí ọ̀rẹ́ mi ò sí.
Ká lọ kí ẹbí gan kò sí.
Gbogbo ìlú ló dá kánrin.
Kò sí káràkátà.
Gbogbo ọjà ló di títì pa.
Kò síṣẹ́ fáwọn òṣìṣẹ́.
Awakọ̀ elérò gan ò ríṣẹ́ ṣe.
Ebi ń pa ọ̀pọ̀lọpọ̀ mẹ̀kúnnù.
Tí o bá nípá láti ṣe ìrànlọ́wọ́.
Ṣe ìtọrẹ fún àwọn aláìní.
A dẹ̀ mọ̀ pé kò kí ń ṣe nǹkan tó rọrùn láti ṣe.
A sì mọ bó ṣe ní wá lára tó.
Ká lọ́ra ẹni lọ́wọ́ gbà.
Ká kára ẹni mọ́lé kọ́ ló kù báyìí o.
Àfi ká pawọ́pọ̀ ká jọ dẹ́kun àrùn aṣekúpani yìí.
Èmi àti ìrẹ la lè dẹ́kun àìsàn coronavirus yìí.
Nípa ká tẹ̀lé gbogbo ohun tí ìjọba bá wí.
Àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí.
Àgbájọwọ́ la fi ń sọ̀yà.
Kónílé ó gbélé o, gẹ́gẹ́ báwọn ìjọba wa ṣe sọ.
Ká sì rí i pé a tẹ̀lé gbogbo òfin àwọn ìjọba wa.
Gbogbo ọmọ Nàìjíríà lápapọ̀.
Ẹ jọ̀wọ́ o.
Ẹ dákun.
A rọ gbogbo wa. À ń bẹ̀ yín ni.
Ẹ jẹ́ ká gbélé wa o.
Fúngbà díẹ̀ náà ni.
Nítorí àrùn COVID-19.
Àrùn burúkú yìí ò ní ṣe gbogbo wa tẹbí tará.
Kò ní kàn yín.
Stay at home.
Please
stay safe.